Jẹ́ kọ́mọlúàbí wa kó mọ yọ bóde, káwọn èèyàn lè mọ tọ́ka sí wa pé, ah, ọmọ Yorùbá lẹni o, èèyàn pàtàkì ni. Ẹ kúlẹ̀ o, my name is Bushra. Èmi lọmọ wọn nìbàdàn, ọmọ wọn nílé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbín-jẹ̀karahun àfikàràhun fọ́nrin mu, Ìbàdàn májà májà tó ṣe kí ni o, tó kó ara wájú lẹ́rú, èmi tí wọ́n láyà wọn nílé Adéwùyí. So you want to learn about Yoruba movies you should watch. You want to learn about our culture, our lifestyle, our food, and of course, our owambe. You've come to the right channel, so sit back, relax, and enjoy. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àjígbọ́tọ̀kọ. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àjígbọ́tọ̀kọ. Ayé ni ìwọ́n jẹ́ n ò ní jìyà. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àjígbọ́tọ̀. Ayé ni ìwọ́n jẹ́ n ò ní jìyà. Ẹ wo gèlè gẹ́gẹ́ lórí àjígbọ́tọ̀kọ. If you're seeing my face for the very first time, thank you for clicking on this video. Kindly like this video, share, subscribe, you know, all the good stuff. You're welcome to the family. If you're an OG, ẹ̀yin tèmi, thanks for always coming back. Ẹ máa rí i pé orin ni mo fi wọlé lónìí. Àmọ́ kí n tó sọ fún yín ní nǹkan tá a bá dé lónìí, which you would already know from the description of this video, I just want to say thank you. Thank you to each and every one of you. Wow, we are over 200 subscribers already. Like, that was my goal. Like, okay, let me get to 200 subscribers before the end of the year. And you made it happen. Ẹ̀yin tèmi, mo dúpẹ́ gidigidi gan ni lọ́wọ́ yín. Ah, I am so grateful. Thank you for watching all my previous videos. Thank you for all the lovely comments that you dropped. Oh my God. Thank you so much. In fact, ẹ wú mi lórí o, mo dẹ̀ mọ́ lóore. Ẹ ṣé gan ni. Now, let's dive directly into today's video. Ẹ máa bá mi ká lọ. Lẹ́nìí, a máa máa sọ̀rọ̀ nípa Yorùbá culture and the holidays, traditions to celebrate anywhere. Ah, ẹ̀yin tèmi, we all know that holidays are a time for family togetherness, coming together, gbogbo èèyàn máa wálé ilé ọdún, everybody will be, wọ́n máa gbáyùn, wọ́n máa gbáyùn. This time of the year is always very beautiful because everybody is home. The cousins you've not seen in a long time, your siblings that you've seen in a couple of months, you're going to see your parents again. It is just so beautiful. You're going to see members of your community again. And that is the spirit of the holidays. There are four key traditions that I would like to talk about today that we can infuse and introduce to our celebration, whatever part of the world that we are as Ọmọ Yorùbá. Number one is respect for elders. Ní ilẹ̀ Yorùbá, respect for elders ó ṣe kókó o. As a Yoruba person, you should always respect your elders. Now, wọ́n ní bó ṣọjọ́ kan ló fi jù ẹ́ lọ, ẹ̀gbọ́n rẹ ní ṣe, which means if this person is older than you, even for just a day, the person is your elder. Yoruba people do not joke with respect, no matter how little it is. Paying respect to elders in Yoruba culture is a big deal. Tá a bá ti lọ ilé ọdún, when we go home for the holidays and we see the elders, as a woman, you kneel down, o máa kúnlẹ̀. As a man, you prostrate, o máa dọ̀bálẹ̀. And this tradition has been going on from time immemorial and obviously kò lè parẹ́ títí láéláé. And this tradition shines through any of the holidays. So, if you're unable to visit your loved ones this holiday season, all you have to do is pick up your phone, make a phone call, or do it the old-fashioned way. Write a letter. Ó ti yé ẹ. Do not forget during these holidays to pay respect to the elders. Which brings us to number two, tó ṣe pàtàkì, tó ṣe kókó, òun ni oúnjẹ, food. Oh my days. During the festive seasons, oríṣiríṣi oúnjẹ. You're gonna see the table filled with different kind of food. Ṣámàlà ni, ṣé ewédú ni, ṣé gbẹ̀gìrì ni, ṣómi ọbẹ̀ ni, ṣé jollof rice ni, ṣé iyán ni, ṣé ẹ̀gúsí ni, ẹ̀gúsí ẹlẹ́mìí méje, ẹ̀fọ́ ẹlẹ́mìí mẹ́jọ, lóríṣiríṣi, ṣé mọ́ínmọ́ín ni, ṣé jollof ni. Ẹ wo, food is always surplus during the festive season because, ah, Everybody just wants to cook, everybody wants to eat because everybody's in the kitchen together. We are gisting, we're talking about everything that has happened throughout the year. You've not seen people for a very long time. You will want to gist with them. You are in the kitchen, oníkálukú wọ́n say, wọ́n sọ. You sit down at the round table and then you eat, you share jokes, you laugh. And that is the beauty of the holidays. And this is a Yoruba tradition that is not going anywhere as well. Which brings us to number three. And this is, I would say, it's a personal favorite of mine. And because I have a personal experience. I mean, of course, I experienced the others, but this one, I hold it very dear to my heart, and that is storytelling. When we were younger and we go spend the holidays with my grandparents, my maternal grandma and my maternal grandpa, God rest his soul. When we finish eating, a bá ti jẹ àmàlà láfún lálẹ́, that is white àmàlà for those who don't know what láfún is. And they will put us outside. We'll sit outside and there will be moon in the sky. I mean, it's always a full moon in the sky because, I mean, I can picture this. I can still remember vividly. And they will sit on the bench, we'll sit on the mat. A máa jókòó sórí ẹní, and they will tell us stories. A máa sọ̀rọ̀ ìtàn àwọn ọba, tell us stories about kings in Yoruba land, tell us stories about tortoise, ìjàpá. A máa sọ pé àlọ́ o, àlọ́, àlọ́ mi dá lórí ìjàpá àti yánníbo. Oh my goodness. We'll talk about all these folklores. And this is where I got to, I mean, this is where I got to understand in depth how beautiful and how rich Yoruba culture is. These are traditions that we can infuse into our holidays. They tell us different stories. All the time, it's always about the tortoise, how cunning he is, and our grandparents made up all these stories. But it was really beautiful to hear. Those times, there were songs. There was A ó mẹ́rin jọba, Ẹ̀wẹ̀kú Ẹ̀wẹ̀lẹ̀. I don't know if any of you remembers this one, that Babaláwo mo wá bẹ̀bẹ̀ alúgbìnrin, babaláwo mo wá bẹ̀bẹ̀ alúgbìnrin, wọ́n ní má máa mọ́wọ́ bẹnu alúgbìnrin, wọ́n ní má máa mẹ́sẹ̀ bẹnu alúgbìnrin, mo tọwọ́ bọbẹ̀ mo mú bẹnu alúgbìnrin, mo bójú òkun orí gbẹ̀ǹdù alúgbìnrin, babaláwo mo wá bẹ̀bẹ̀ alúgbìnrin. Like I always say, if you sang along with me, you're an OG. Which brings us to the fourth and the final one, which is gratitude and giving back. In the Yoruba culture, we value community. Wọ́n ní yiniyini kẹ́ni ó lè ṣèmíì. Always be grateful. Wọ́n ní ẹni tí ò dúpẹ́ ẹgbẹ̀fà, ó bẹ́gi dínà ẹgbẹ̀je. If you're not grateful for what you're giving, you're definitely not getting another one. In this holiday season, find a way to give back. Find a way to be grateful for what you have. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùà tó dẹ́mi wá sí títí dòpin ọdún. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùà tó dá gbogbo wa sí náyọ̀ àtàláfíà. Kí wá lo ò ní dúpẹ́ fún? If you see an elderly person trying to get groceries, help the person. You see someone trying to cross the road, lend a helping hand. Look for where you can volunteer and give back to the society. Nítorí wípé àwọn ọmọ Yorùbá, ọmọlúàbí ni wá. Ẹ jẹ́ kọ́mọlúàbí wa kó mọ yọ bóde, káwọn èèyàn lè mọ tọ́ka sí wa pé, ah, ọmọ Yorùbá lẹni o, èèyàn pàtàkì ni. Ọmọ Yorùbá lẹni o, èèyàn yìí ni. Torí àwa ọmọ Yorùbá, àì fi rédèrèdè ríra wa là. Ọmọ Yorùbá àtàtà ni wá, ká sì mọ́ gbàgbé. So, how do you keep your cultural traditions alive during the holidays? Share your thoughts with me. I'd like to read from you in the comment section. Àríjù báyìí lọ lórí ètò yìí lónìí. Wọ́n ní ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀nà. Èmi ní mọ̀ wá, ẹ̀yin náà ní mọ̀ bá. Orúkọ mi ni Bushra, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ọmọ wọn nìbàdàn, aya wọn nílé Adéwuyì. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀.
Appreciation.